Ìṣọ̀kan Oòduà TV, èní ni ọjọ́ 12 àbí oṣù kẹwàá 2022. A wà ní ọjà Ọ̀dàn. Ìṣọ̀kan Oòduà TV, ẹ mọ̀ pé kì í mọ̀fọ́ wá fún yín. Àwọn custom, àwọn sójà àtàwọn ọlọ́pàá, wọ́n dá àwọn èèyàn wa lọ́nà, wọ́n ń gbaṣọ lọ́rùn wọn nítorí pé wọ́n wọ aṣọ Yorùbá Nation. A dẹ̀ ti múra ń sìn, à ń lọ síbẹ̀. Ìṣọ̀kan Oòduà TV, God bless you. Ẹ má bá wa ká lọ.
Láti wà níbi tí àwọn ọmọ márùn tí ń yalẹ̀ ní àṣálẹ́ òní. A dìde dúró láti pariwo hallelujah ńlá kan sí ọba àwọn ọba. Ọlọ́run tó fún wa ní ọmọ yìí níwájú mi ní aago ìdámẹ́rin ní ìlú Èbúté ní àgọ́ yìí ní ìjẹsọ. Tó dẹ̀ pa ọmọ náà mọ́ títí dọjọ́ tí òní tó fún wa lórí ọ̀fẹ́ láti fún ọmọ náà lórúkọ. A pariwo hallelujah ńlá kan ṣó láti fi ìmoore hàn sí ọba àwọn ọba.
Ọjà Ọ̀dàn láwa yìí.
Hallelujah. Praise the Lord. Praise the living Jesus. Amen. So àwọn tẹ̀síwájú nínú ìsìn tó lórúkọ ti alẹ́ yìí. Àkókò náà tó láti máa yin Ọlọ́run.
So wonderful.
Àdúrà ìbẹ̀rẹ̀ ìsìnkú kan láti ẹnu arákùnrin wa Mr.
Ṣé ń gbọ́dọ̀? Ṣé ń gbọ́ àwọn èèyàn wa?
Ibrahim. Àdúrà ìbẹ̀rẹ̀ fún wa lẹ́yìn náà, àwọn wọlé sí ìwọ̀nba orin láti ẹnu arábìnrin wa Mrs.
Káwọn wá, àwa ti dúró dè wọ́n, kò sí wèrè.
Adéyẹmí Taiwo. Ọlọ́run lè dúró láti gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run agbẹ́ yín ga ẹ̀gbà ọpẹ́ wa. Jésù ẹ̀gbà ìyìn wa. Adúpẹ́ fún gbogbo tẹ́ ẹ ṣe dáradára fún wa.
Bàbá Ebi, ẹ má tẹ̀, ẹ wá, ẹ wá.
Adúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú wa. Ẹ jẹ́ kí n dìde kó bá wa fún Jésù gba ọpẹ́ wa.
Ẹ má bọ̀ sójú kámẹ́rà, ẹ má tẹ̀lé wa lọ.
A fètò ìsọmọ lórúkọ ìlẹ́yìn Ọlọ́run lọ́wọ́.
Èmi náà ẹ̀mí mi ò tẹ̀lé wa ká tẹ̀lé, ẹ má tẹ̀lé wa lọ, ẹ fi wálẹ̀.
A fi ilé lọ́wọ́ lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́.
Ṣó ti yé yín? Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, á pè yín kẹ́ máa bọ̀.
Jésù ẹ̀gbà ìgbàgbọ́ ẹ̀jẹ̀ rẹ̀ mí ẹ̀fà yín hàn wá ògo ní forúkọ Ọlọ́run.
Backup lẹ́yìn jẹ́.
Jésù Kristi Olúwa wa.
Bọ̀dá báwo, kí ló tó fi sí kí ló tó fi sí? Ṣé kí wọ́n lè pa ṣé kí wọ́n gbọ́ kú sóko ẹrú ni? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀gbọ́n mi tó lọ wọ́n ti pa gbogbo wọn pé kó kú sóko ẹrú ni. Bí tó bá wọn ní kálukú ló lè ṣe.
Ìṣọ̀kan Oòduà TV, ìyá yìí ni wọ́n ti pa àwọn ẹ̀gbọ́n òun márùn-ún nítorí wípé
Kí ló tó fi sí? APC wà, PDP wà, Yorùbá Nation lèmi, kí ló tó máa fi sí? Ṣé ti ya wèrè ni?
nítorí pé wọ́n wà ní ilẹ̀ Haúsá. Ó ní wọ́n pa àwọn ẹ̀gbọ́n òun mẹ́rin. Òun ló jẹ́ kí obìnrin yìí máa bínú. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, òun ni Iron Lady ọjà Ọ̀dàn ti ẹgbẹ́ Àwòrò Ṣàṣà. One house, ẹ ká máa move. Bàbá Àgòfo. Ká tó débẹ̀, ẹ máa dúró fún mi. Irọ́ irọ́, ẹ jókòó, ẹ jókòó. Bẹ́ẹ̀ ni, ṣe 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 súnmọ́. Àwọn sójà nẹ̀yẹn location 9, àwọn ni wọ́n bọ́ṣọ lọ́rùn ẹni tó wọ aṣọ Yorùbá Nation, nítorí pé ó wọ aṣọ Yorùbá Nation. Ibẹ̀ là ń lọ báyìí tí wọ́n dẹ̀ ṣí gbogbo síkà Yorùbá Nation kúrò lára mọ́tò tó wà. Ibẹ̀ là ń lọ báyìí. Ẹ máa bá wa ká lọ nílé lẹ́kọ̀ọ́ lódò. Ìṣọ̀kan Oòduà TV.
Ó ṣubú tẹ́lẹ̀ ní. Fẹ́ kàn kó gbogbo wọn wà wọn ajú.
Ẹni ṣo ah. Inú ọjà Ọ̀dàn láwa yìí.
Níbi tí a ti ń lọ sí ibi tí àwọn sójà tí wọ́n ti ṣí, tí wọ́n ti bọ́ aṣọ lọ́rùn, wọ́n bọ́ aṣọ Yorùbá Nation, kò ń ṣe pàṣọ lásán ni wọ́n bọ́ lọ́rùn ẹ̀, wọ́n bọ́ aṣọ orílẹ̀-èdè Yorùbá lọ́rùn ẹ̀.
Ọmọ yìí ó dá lẹ́ẹ̀kejì yáyà ẹ̀dẹ̀ di ọmọ yìí mú. Ìgbà tí mo gun machine bọ̀ lẹ́ẹ̀kan bọ́mọ yẹn ṣe wá jáná nìyẹn. Abẹ́rẹ́ tuntun náà.
A ti wà lọ́nà báyìí, a ti ń lọ. Kí ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa bá wa ká lọ. Ìṣọ̀kan Oòduà TV. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ń bọ̀, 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 wọ́n ń bọ̀ lẹ́yìn wa. Tabadé junction ẹ̀rẹ́ka lọ dúró dè wọ́n. Ẹ ṣí ìjà yẹn. Jíà yẹn ti pọ̀ jù.
Yá yẹn.
Ẹ wo àwọn ìyá wa bí wọ́n ṣe ń ṣe ẹrú. Gàrí ni wọ́n ń ṣe níbí. Bí wọ́n ṣe ń ṣe tó, wọn ò jẹ́ kó yọ. Ìṣọ̀kan Oòduà TV. Okay, ẹ máa ń ṣe, ẹ máa ń ṣe ẹ. Máa pe nọ́mbà kan fún yín sí kó bá mi pè. Máa ní kó bá mi lọ láì kó bá mi print orúkọ sórí nǹkan tí mò ń ṣe. Ok, ẹ máa rí wọn máa fún ẹ ń ṣe. Gbóná lọ. Báyìí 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 náà lọ. Ẹ ń ṣe ẹ lọ dúró tí wọ́n lọ. Àti bọ́sẹ̀ express à ń lọ síbẹ̀ báyìí. Ìṣọ̀kan Oòduà TV. Àwọn tí wọ́n wá láti Òkè Ọ̀rẹ́ Kájọlà, gbogbo ọ̀nà wà ń bí. Wọ́n wá láti wá bá wọn ṣe meeting. Àwọn tó wà ní ọjà ọ̀dàn bí gbogbo ọ̀nà wà ń bí. Ìṣọ̀kan Oòduà TV. Bẹ́ẹ̀ dẹ̀ ni chairman ọjà ọ̀dàn wọ́n wà ń bí, wọ́n ń pe ọ̀gá wọn.
Checking point wọn, a fẹ́ sọ di checking point Yorùbá Nation. A máa gba gbogbo irinṣẹ́ ọwọ́ wọn, a máa sọ bẹ́ẹ̀ di checking point Yorùbá Nation because àjọ dẹ́gbẹ́ àgbà uniform wọn rí. So káwọn náà máa fi tiwọn kó bá tiwa. Abẹ́jọ ibẹ̀ gan la ń lọ báyìí. Even ọmọ ẹgbẹ́ ọba rí àti ṣígun ṣe ibẹ̀ la ń lọ báyìí. The next 5 minutes, 10 minutes, a máa débẹ̀ yẹn sìn. So ibẹ̀ la ń lọ right now, bye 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 bye. Ṣé tá Àgbẹ̀kọ̀yà bá wọṣọ, tá máa bọ́ṣọ Àgbẹ̀kọ̀yà àbí tó OPC bá wọṣọ, tá máa bọ́ uniform OPC ni. So ibẹ̀ gangan la wà báyìí, à ń lọ síbẹ̀ báyìí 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 báyìí. Abẹ́ mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ mẹ́ báyìí.
Ó dáa, mo ti gbọ́.
So kò sí problem. So a ti ń lọ síbẹ̀ báyìí, a máa pẹ́ everybody nísìn, ẹ má worry.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Àwa ọmọ Yorùbá tí a péjọ sí ọjà ọ̀dàn, àwa lẹ̀ ń wò lójú ọmọ òmàwòrán yìí. A ti péjọ láti lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn sójà yẹn, nǹkan tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wárú ọwọ́ from Ìṣọ̀kan Oòduà TV tí wọ́n fi ń bọ́ aṣọ Yorùbá Nation lọ́rùn àwọn ènìyàn. Ṣé àwọn ni wọ́n sanwó ẹ̀ ni àbí àwa Yorùbá Nation la sanwó ẹ̀? Wọ́n wá ń fún wa lé, wọ́n wá ń fún ẹni yẹn lé ẹ̀sà my chairman sir, kí náà èsì tán fẹ́ nìyẹn sà.
Wọ́n sọ fún un pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, kò sí nǹkan tó ń jẹ́ Biafra. So gbogbo ẹ̀ pé council ni, anybody láti wọṣọ ẹ̀ bí bọ́ọ̀nù máa bọ́ lọ́rùn ẹ̀.
Ok, God bless you, sir.
Ni wọ́n ń ṣí.
Ẹ bọ́ sà, ẹ sà.
Fà wá fẹ́ mọ̀.
Ẹ sà, ayọ̀lẹ̀dẹ̀, ẹ má bínú, ẹ má bínú mà.
Bọ̀ sà, ẹ má bínú, nǹkan yìí kò ṣẹlẹ̀ ní ọ̀nà Ìdíròkò.
Kò ṣẹlẹ̀ rí ní ogun ọ̀nà tó wáyé.
Torí
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ right now báyìí ni.
Tó fà tó fi wá ṣe àwọn fẹ́ mọ̀.
A fẹ́ mọ̀ tó fà.
Kí lẹ rí mà?
Àwọn fẹ́ mọ̀ tó fà.
Tó fà.
Ohun tó rí lábẹ̀ tó fi wá sọ wà fẹ́ mọ̀.
A fẹ́ mọ̀.
Bọ̀ mo gbọ́ lẹ́nu yín lẹ́ẹ̀kan tẹ́ sọ pé ọmọ ìyá yín mẹ́rin ló kú sí.
Láti pa ní Fúlàní ti pa lálọ́lẹ̀ Yíbò láti pa. Ohun tó bá dẹ̀ mo dẹ̀ lè ṣe, nǹkan tó bá mi mo lè ṣe. Wọ́n ṣe tí wọ́n disturb ẹ̀, wọ́n ìtọ́jú máa disturb tiwa.
Ṣé dandan
Ṣé ti jẹ́ wèrè? Ṣé dandan ṣé kò sẹ́ni? Ṣé fẹ́ sọ afẹ́ṣẹ́rú wọn kúrò, ayé wọn bàjẹ́ ni.
Ṣé dandan kájọ papọ̀ ni?
Ayé ò ti bàjẹ́ already.
Ṣé ayé wọn ti bàjẹ́ ni?
Ayé wọn ti bàjẹ́ already.
Ẹ̀rọ ìjìnà àti wà á títì.
Kí wọ́n ní tiwọn pẹ̀lú tiwa? Wọ́n lọ máa dí wọn lọ́wọ́.
Ibẹ̀ la ń lọ báyìí báyìí, abẹ́ débẹ̀, abẹ́ mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Tí wọ́n fẹ́ pa abo akán pa á lè ní.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílé lóko, tẹ́ wà lẹ́yìn odi, ẹ máa bá wa ká lọ from Ìṣọ̀kan Oòduà TV. Ẹ máa bá wa ká lọ. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. A ní court lẹ́yìn títí tá a máa fi débẹ̀. Bá a ṣe múùfù láti bíbá yìí lọ síbẹ̀, a ní court. Ṣé Yorùbá tí mo ń sọ ẹ̀ yé ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ máa bá wa ká lọ. Ìṣọ̀kan Oòduà TV. Èní ni ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2022. Ọ̀nà ọjà ọ̀dàn gangan gan la wà yìí, ọ̀nà tó lọ sí bọ́dà rèé. Ìṣọ̀kan Oòduà TV. Today being the 12th of October 2022. Àwa ọmọ Yorùbá a wà nílùú ọjà ọ̀dàn báyìí, níbi tí wọ́n ti bọ́ aṣọ Yorùbá Nation lọ́rùn ọmọ Yorùbá Nation kan tó lè já sí pé sójà location 9 ló bọ́ lọ́rùn ẹ̀, tí wọ́n dẹ̀ ya gbogbo síkà tó wà lára mọ́tò ẹ̀ nítorí pé ó wọ aṣọ Yorùbá Nation, ó dẹ̀ lẹ síkà Yorùbá Nation mọ́ aṣọ ẹ̀. Ibẹ̀ là ń lọ báyìí láti lọ béèrè ọ̀rọ̀ lọ́nu sójà náà pé kí ló ṣẹlẹ̀. Ẹ máa bá wa ká lọ. Kọ́nẹ́tọ̀. Ìlú ọjà ọ̀dàn láwa yìí. Jẹ́ kẹ́ take over camera. Okay, live video.
Ẹ wo ojú báyìí. Ìṣọ̀kan Oòduà TV live and direct. A ní fẹ́ kí ẹnìkankan kí wọ́n go offline. Ẹ wà live síbẹ̀, ẹ máa débẹ̀ báyìí sìn, ẹ rí gbogbo bó ṣe lọ. A fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé tó bá jẹ́ pé ìjọba location 419, ṣé Yorùbá Nation lè bọ́ṣọ lọ́rùn wọn? Nǹkan tó dẹ̀ mú ẹni yẹn tó fi lè bọ́ṣọ lọ́rùn ọmọ Yorùbá Nation, tó má ti lè fẹ́ ní ẹ̀hàn wá, a máa gba aṣọ lọ́rùn ẹ̀, kó jẹ́ sójà kó jẹ́ sójà, a máa gbà á kó lè mọ̀ pé bá ṣe bẹ́rù òun la kí ni òun la bá ọmọ, bá ṣe bẹ́rù la bá ọmọ o, tó fi lè mú wọn yọ sticker Yorùbá Nation kúrò ní inú mọ́tò tí wa tí ìgbà náà rà fún wa, tí ìbàbá náà rà fún wa. Bó jẹ́ sójà ni, bó jẹ́ ọlọ́pàá ni ló yọ sticker Yorùbá Nation yẹn, a máa bọ́ṣọ lọ́rùn ẹ̀. Lẹ́yìn ẹ̀, afẹ́kẹ́ wà live and direct, kẹ́ máa wò wá. Èyí ni 12/10/2022. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ká lọ, ẹ máa bá wa ká lọ, ẹ má go offline. Ẹ fẹ́ kẹ́ máa wo gbogbo ẹ̀ direct, torí wọ́n lè ṣe wọ́n ní kọ́ntínú pé wọ́n tún ti ń pa irọ́ fún wọn ní Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí kò ń ṣe, we are not one nation. A dẹ̀ ń sí Nàìjíríà mọ́. Wọ́n ti pa àwọn ènìyàn gan, wọ́n ti ṣèṣekúṣe gan. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, gbogbo àwọn ọmọbìnrin wa ti di olóṣó. Ẹ jọ̀ọ́, nítorí ìsìtì Ọlọ́run, ẹ má go offline. Ìṣọ̀kan Oòduà TV, live and direct. Live and direct.
Ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ díẹ̀ díẹ̀ ni, ẹ máa bọ̀ díẹ̀ díẹ̀, ẹ máa bọ̀. Ẹ ṣe fẹsẹ̀ bí màá bẹ́ ẹ́ńjìnì yìí jẹ́, kò sí ẹ kò sí ẹ mú mi sí o.
Ìṣọ̀kan Oòduà TV, this is live and direct.
Ẹ má mú mi sí o.
Ẹ jẹ́.
Máa ṣàwà. Ẹ pè wọ́n kán máa bọ̀. Ẹ máa ṣe fẹ́lẹ́ fún abẹ́ńjì lẹ́lòmíì jẹ́ tí ó bá.
Kí mọ́tò yẹn lè.
Ẹ mọ́tò ẹ nìyẹn.
Jẹ́jẹ́ ìwọ́wọ́ náà. Ọmọdé bẹ̀rẹ̀. Ìṣọ̀kan Oòduà TV live. Mọ́tò tí wọ́n yọ síkà lára ẹ̀ òun ló dé yìí. Ní tí àwọn èèyàn lẹ́wàá ti ń wà tó ti ń béèrè ọ̀rọ̀ ní ẹnu ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí wọ́n gbé yín láì ká lè gbọ́ nǹkan tó ń sọ.
Ah,
Ó yá.
Wọ́n ti disrespect Nàìjíríà abẹ́rẹ́ Yorùbá.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀.
Kí ló ń sọ? Kí ló ṣẹlẹ̀?
Bá a ṣe wá, bí mi ṣe wa mọ́tò mi ni mo gba mọ́tò fúnra mi. Ìgbà tí mo wa mọ́tò yẹn, mo débẹ̀. Ó dá mi lẹ́nu. Ó ní kí n park, mo dẹ̀ park mọ́lẹ̀. Ó ní kí n ṣí, ó ní èmi ò fẹ́ sí káàkiri àwọn àlejò. Ó ní fẹ́ dọ̀bẹ̀ kú ní lọ.
Ẹ yẹ ẹ káwọn èmi nìkan wò tó
Abẹ́lẹ̀ tí a bẹ̀rù ni.
Ẹni sùúrù. Ẹ̀gbọ́n náà fẹ́ rí ó lè.
Àbọ̀dọ̀ jẹjẹ ìjà international là ń jà o, jẹjẹ ló kà o, bí jẹjẹ ọjọ́ ọdún bí jẹjẹ búté o.
Ẹni sùúrù.
Bàbá, ẹ jọ̀ọ́, live lẹ́wà o, bàbá, live lẹ́wà o. Ẹ má bẹ̀rù bàbá.
Ọ̀rọ̀ ẹni sùúrù ẹ ká máa ṣe wọ́n ní ká bá ta.
A máa ń tọ̀.
Ìgbà tó ń bèèrè ọ̀rọ̀ mi, tẹ́lẹ̀ ń ṣàlàyé ẹ̀ tó ní kí wá débẹ̀. Èèyàn lọ́jọ́ wà ní mọ́tò. Kẹ́ni ẹ̀ ń kìlà ẹ̀ ń gbé òun fẹ́ lọ́bẹ̀ tó ń
Ẹ gbọ́, ó wá ní pé síkà kí ni.
Tó wá ní pé sticker yẹn, pé ká ṣe sticker yẹn. Èmi dẹ̀ máa fà pé kí ló fẹ́ fún fẹ́ ṣe sticker fún pé lálá mi lè ṣe sticker. Sọ mi ẹ̀ láti ká ṣe sticker yẹn tó ń fẹ́ ṣe sticker yẹn pé Oòduà, Arẹwà, ó sá ka gbogbo kí ní ẹ pé mú Nàìjíríà ni a wà, pé òun ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation.
Ṣé tí ń gbọ́ o? This is live. Ṣé tí ń gbọ́ gbogbo ilé?
Gbogbo gba ìyàwó mi dẹ̀ ti ń bẹ̀rù.
Live la wà báyìí o.
Ẹ eléyìí àjọ wà ní mọ́tò ojú òun lóye sá lọ. Àjọ wà ní mọ́tò ni.
Báde bó má lọ o.
Ìgbà tí àwa tó wá ṣe kí ni ẹ̀ka Àtàwọn ìyàwó mi ní òun kò wà láti ká sí kí ni pé ká máa lọ. Àwọn bá fi ṣe kí ni ìyàwó mi wá sí wá fi kó mi.
Yorùbá Nation.
No going back.
Nǹkan tí bàbá yẹn tó wà ní sọ fún wa pé wọ́n ní pé ìgbà táwọn débẹ̀, wọ́n ní káwọn park, àwọn sì park. Wọ́n lọ sọ pé kí ni sticker tó wà wájú mọ́tò yẹn, wípé àwọn ò fẹ́ rí, pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, kò sí nǹkan tó ń jẹ́ Biafra, kò sí nǹkan tó ń jẹ́ Arẹwà, pé wọ́n Nàìjíríà ni. Àwa lọ síbẹ̀ báyìí ní ìsìn pé Yorùbá Nation wà o, àwọn ọmọ ti nípa Arẹwà ọkọ̀ Arẹwà. All we know, Yorùbá Nation will stand.
And we stand forever.
Forever and for good. No, no, no. Hello. Oya, everybody. Baba.
Akọ̀bá mọ́tò jẹ́ mọ́ ẹ lọ́wọ́, orí ẹ̀ bàjẹ́. Orí ẹ̀ ti dàrú.
Baba ẹ gbọ́. Baba ẹ gbọ́.
Bàbá tí ń gbọ́, wọ́n ní wọ́n tún cock ìbọn lórí pé wọ́n ní kán ṣí sticker Yorùbá Nation.
Ìdílé rẹ̀ mi tẹ̀lé wa. Ẹ yọ.
Ẹ má bèrè dírẹ́fà ẹni sùn. Kẹ́ni ọ̀dà fà ìgbọ̀n àwọn afáfẹ́. Àwọn sọ kiri kan lẹ́ẹ̀kan, àní kẹ́ ẹ ṣe.
Bàbá, ẹ máa tẹ̀lé wa.
Àní ò lọ.
Ẹ lọ.
Àwọn sọ kiri kan lẹ́ẹ̀kan, àwọn sọ kiri kan lẹ́ẹ̀kan. Táwa tó dẹ̀ tó kàn fún wa pé mọ́tò mẹ́ta ti kọjá ń bẹ̀ sí mẹ́rin tó ti sí lẹ́yìn.
Tó ti ṣí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni bàtà ẹ ní sùúrù.
Ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ má sọ̀rọ̀ mọ́. Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
Máṣíìnì yìí a máa gbé mọ́tò yìí dán.
Bàbá, ẹ wa mọ́tò yìí. Bàbá, ẹ máa wa mọ́tò yìí sẹ́. Ẹ máa wa mọ́tò yìí, ẹ wa mọ́tò yìí. Ẹ máa wa mọ́tò yìí sẹ́.
Ǹjẹ́ mi sọ ẹ kẹ́ ẹ jẹ́ ká ṣàlàyé.
Ibo ni sport yẹn wà?
Kí ló lè fà? Kí ló lè fà tó ní kẹ́ ẹ ṣe?
Àní ẹ̀wù jẹ́ ní àrùkọ ilé
Àwọn tó yẹ kó ọ̀kadà là ń gùn. Wọ́n lè sọ ká ṣí síkà. Àwọn tó yẹ kó ọ̀kadà là ń gùn. À ṣí síkà. Ó wá jẹ́ mọ́tò.
Ẹ̀yin lẹ plan ẹ̀ sẹ́fà ti tẹ̀lé wa. Definitely ẹ̀yin lẹ plan ẹ̀ fún wa àbí? Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ
Wọ́n pè mí lásìkò ìsìn ká dá àdúrà lọ ṣe nǹkan tá a
plan ẹ̀ fún wa. No video, no video. Ẹgbẹ́ sí ní kí.
Olówó Fúlàní kìíní yẹn tí ọba ti tẹ̀lé wa.
Ó máa ṣọ́ọ̀kì ẹ̀, ó máa kọ̀kì ẹ̀ sí. Gbogbo ilé live lẹ́ ń wò yìí, ẹ ṣáà máa bá wa ká lọ. Wọ́n tún cock ìbọn lórí pé wọ́n ní kán ṣí sticker Yorùbá Nation kúrò ní ara mọ́tò. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Apá ibi tí wọ́n ti ṣí sticker mọ́tò yẹn, òun ni ẹ̀ ń wò yìí, òun ni ẹ̀ ń wo apá ẹ̀ ní ara ẹ̀ yìí. Wọ́n ní kán ṣí sticker ẹ̀ kúrò ní ara ẹ̀, kúrò ń bẹ̀. So nítorí ẹ̀, a fẹ́ dé ibẹ̀ nísìnyí tí gbogbo ilé máa débẹ̀. Ẹ bá ẹ jọ̀ọ́, ẹ bá wà ní live, kẹ́ máa bá wo gbogbo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Káàbàdàn yẹn ẹnu la ní o.
Kẹ́lẹ́ mi wà.
Wọ́n tó wá sọ pé kó tún lẹ̀ síkà ẹ̀ kí mọ́tò méjì mẹ́ta tẹ̀lé àwọn, ó tún máa ṣe mọ́tò mi.
Bàbá wọn bí kú kò lè sí.
Èmi náà machine mi máa gbé machine mi tẹ̀lé yìí. Bàbá machine ẹ èmi síwájú.
Ẹ gbọ́ Yorùbá náà.
Ọ̀gá mi machine
Àní pé nísìn jẹ́ni ẹ jẹ́ kí mọ́tò méjì tàbí mọ́tò méjì kó tún lẹ̀ síkà ẹ̀ kó tún wá di ọjọ́ tó máa ṣe mọ́tò mi.
Ibẹ̀ la máa ti lẹ̀, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Èmi máa síwájú machine ni mò ń gùn. Bóyá ó tún máa ṣí sí kàwájú full light mi náà. Ẹ rí síwájú.
Ọmọ tó bá ṣe jákujàku, ó máa jẹ gbá o. Ó máa jẹ gbá o.
Live, this is live, this is live. Yorùbá Nation kò ń ṣeré o fún gbogbo àwọn tí wọ́n ń jẹ tó ń hu ìwà ìbàjẹ́ tí wọ́n ń ṣe. This is live, this is live. Bàbá fi ọkàn balẹ̀, kò sí nǹkan kan, bàbá fi ọkàn balẹ̀. Bàbá, ọ̀nà yìí tí kíni ti di, kí ni à ń ṣe báyìí fún?
Ẹ jókòó, kò sí tó kọ́ yìí.
Wọ́n kọ́ máa kọ́ fún ìjùlọ ẹ bọ́ sọ̀rọ̀.
Yorùbá Nation. Àwé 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 ni kò máa sọ. Àwé ni kò máa sọ àwé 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 bọ́sọ. Àwé wọlé àwé wọlé àwé wọlé.
Àìtó yín kàn fọ́ bo.
Ẹni sọ níbẹ̀.
Arábà ẹ wọ́n ní mọ́tò.
Àwọn yáyọ ọ̀yá. Bẹ́ẹ̀ni, this is live Ìṣọ̀kan Oòduà TV live. Ìṣọ̀kan Oòduà TV. Mọ́tò ló máa ṣíwájú. Ìṣọ̀kan Oòduà TV. Wọ́n sáré jù o.
Iwájú lè máa wà.
Ìṣọ̀kan nísùrù Ìṣọ̀kan Oòduà TV live and direct. Ọjà ọ̀dàn láwà báyìí níbi tó ti ṣí síkà Yorùbá Nation kúrò tó ní pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation ní ilẹ̀ bàbá tiwa. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation ní ilẹ̀ tí bàbá tiwa. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Biafra mọ́. Ìyẹn ó lè jẹ́ ní ìlú tiwọn ní Biafra o. Ṣó àwa ò gbà, kò sí tó kàn wá pẹ̀lú Biafra àbí Arẹwà. Yorùbá Nation oní títí wa. Oya oya, pàṣẹyìn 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 wọn pàṣẹyìn wọn pàṣẹyìn wọn pàṣẹyìn wọn tọ́ọ̀nù. Ẹni sùn má pàṣẹyìn má pàṣẹyìn yìí kọ́ ló wà ẹ̀.
Iwájú la máa wà.
Ní wọ́n ní yìí kọ́ lọ yìí kọ́ lọ yìí kọ́ lọ. Oya ní sùúrù yá tẹ̀lé wọn. Ẹ má ṣíwájú, ẹ má ṣíwájú. Yorùbá Nation now now. We are going there right now. Níbi tí wọ́n ti ṣí síkà Yorùbá Nation kúrò lára mọ́tò tó ti ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. A wà ní ìlú ọjà ọ̀dàn báyìí, ní ọ̀nà ọjà ọ̀dàn ní kíákíá. Ibẹ̀ là ń lọ báyìí tán ní ibi tó ti ń ṣí síkà Yorùbá Nation kúrò ní ara mọ́tò. Òun ni à ń coverage fún yín báyìí kí gbogbo ilé, kí everybody kan fi ìdí lé nǹkan àbí kán wà kan fìdílé láti lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè bàbá wa. Àwa ò jìyà mọ́, àwa ò fẹ́ ìyà mọ́, àwa ò dẹ̀ fẹ́ wọ́n Nàìjíríà mọ́. We are going and we are going for good. Ìṣọ̀kan Oòduà TV, this is live. Ìṣọ̀kan Oòduà TV. Nínú information tí a tún gbọ́ ní àárọ̀ yìí ni wípé stickers tó ti yọ kúrò lára àwọn mọ́tò tó wà ní ọ̀nà yìí, ó ti lé ní mẹ́rin, ó ti lé ní márùn-ún, ó ti lé ní mẹ́fà tí wọ́n ti yọ ní èní. Ṣùgbọ́n tí a bá tọwọ́ ọmọ wọn bá ṣọ lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, àtàbálà alẹ́ àtàbálà oko, torí wípé àwa fúnra wa, àwa ò ní láti bọ́ aṣọ kúrò lọ́rùn sójà àbí ọlọ́pàá àbí àwọn immigration kankan. Kò wá sí ẹ̀tọ́ tí wọ́n ní láti lè máa bọ́ aṣọ kúrò lọ́rùn àwọn ènìyàn wípé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Ìdí ẹ̀ la fi sọ wípé tí a bá ti kọ́ ó ti gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tó wà ní tó ń ṣe Yorùbá Nation ni wọ́n wà nínú ewu. Wọ́n ní ṣàpátápàrà là ń sítọ́, Ojú àfọ̀fọ̀tán, ìjà ló máa ń dálẹ̀, ìjà ló máa ń dálẹ̀. Òun ni mú àṣẹ ń ṣe eléyìí sótì gbọ́ gbogbo ará ilé. Èní ni èní 12/10/2022 ìní òun nílẹ̀ Yorùbá tiwa ní bíbáyìí, nílẹ̀ Yorùbá wa èní ni díẹ̀díẹ̀. Lọ síbẹ̀. This is live. We are live now. We are live now. Yes. We are Yoruba Nation live now. We are covering everything with your people is doing live. This is live.
Yorùbá Nation lélẹ́yìí o.
This is Yoruba Nation.
Yorùbá Nation ló.
Ìṣọ̀kan Oòduà TV, live and direct. You are watching everything live now and direct. Orílẹ̀-èdè Yorùbá bàbá tiwa láwa yìí. Àwa ò ní láti sọ fún ẹnì kankan wípé láti ṣí sticker Yorùbá Nation kúrò nínú ara títí wa. Àwa ń sọ wípé wọn ní ẹ̀tọ́ ní orílẹ̀-èdè Yorùbá láti ṣí sticker Yorùbá kúrò ní orílẹ̀ títí wa. We are doing it live and direct. Gbogbo ilé kẹ́ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀. No going back. No going back. We are not one Nigeria. Yes. A bá anybody jà. Kí everybody kó máa wò ó. Kí ni nǹkan tí wọ́n rí láti lè yọ sticker Yorùbá Nation kúrò ní ara? We are live. Shoot! Shoot me! Shoot me! Shoot me! Shoot me! I said shoot me! Shoot me! Enough is enough! Enough is enough! Enough is enough! Shoot me! We are live! Live and direct! Shoot me! Shoot me! Yes! Shoot me! No going back! No going back! We are live and direct! Live and direct! You are watching us! This is live! Enough is enough in our father's land! Enough is enough! If you want to shoot me, shoot me! If you want to shoot me, shoot me! We are live and direct. Yes! This is our fatherland. This is our fatherland. We are in our fatherland. Enough is enough. Enough is enough. Enough is enough.
If I shoot, shoot. I don't know wetin happen for this case. I don't mean.
Why are you removing Yoruba Nation sticker in our truck?
I don't know. Anything happen do. I don't know. Anything happen do.
Hey.
Anything happen do. Say na
Enough is enough. Yoruba Nation now. All we are saying is Yoruba Nation. We need our land. Yes. We are in our life. Yes, Yoruba Nation now. Yoruba Nation now. We are live and direct. You be watching us live and direct. We are live. We are live. Gbogbo ní ẹ máa wò wá. Gbogbo ní ẹ máa wò wá. Ẹ máa wò wá. Live la wà yìí. We are live. Yes, we are live and direct. If you want to shoot, shoot. If you want to shoot, shoot. Shoot if you want to shoot. Yes. We are in our fatherland. Shoot, we want to shoot. Hey, gbé ọwọ́ yẹn. Ọ̀rọ̀jà. Àwẹ̀. Àwẹ̀.
Away, yeah. This is live. They are watching us at home.
Yeah, with me. You can't get use gas. You think I go fear for you?
Hey.
Ọ̀gá mi tó bá fi gas ìyá ẹ̀ o.
If you want to shoot, this is live and direct. This is live and direct. Come, come, you want to pass, pass, you want to pass, pass. If you want to pass, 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 pass. Ẹ kọjá, ẹ kọjá, ẹ̀dá yín dúró, ẹ kọjá. Orílẹ̀-èdè bàbá wa la wà. Orílẹ̀-èdè bàbá wa la wà. Ẹ ní ẹ̀tọ́ láti máa ṣí sticker Yorùbá Nation kúrò nínú mọ́tò wa. Ṣé ìjọba Nàìjíríà ló ra mọ́tò fún wa ni? Àbí ìjọba location one ló ra mọ́tò fún wa ni? Nílẹ̀ bàbá wa, àwa ò fẹ́ mọ́. A fẹ́ mọ́. Yes. If you want to shoot, cock your gun and shoot. But when we hear one sound, I promise you people, my father will die. We will hear one sound of bullets. I'm saying it. You are alive. You are alive. You are alive. When we hear one sound of bullets, when we hear one sound of bullets, everything is going to end today. No. This is live and direct. Ìṣọ̀kan Oòduà TV. Ìṣọ̀kan Oòduà TV. Ọlọ́jà. Àwẹ̀. Àwẹ̀. Wọ́n put stubborn. Everything is in life. When we hear one sound of bullets, my own father, let it sound. Let it sound. Let it sound. Let that gun sound. Let that gun sound. Ẹni sùúrù, ẹni sùúrù, understand?
Okay, it's okay.
Let the gun sound.
It's okay. Hello.
Hey.
Anything on the
Hey. Why are they waiting? Why are they removing Yoruba stickers? Is it Yoruba that bought for us? It's not okay. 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 Ẹ̀gbọ́n, ẹ wọ́n wọn dáadáa, ẹ wọ́n wọn dáadáa. Yóò tí ẹ bá ṣe wèrè fún bẹ́ẹ̀ kó dáa. This is live. Gbogbo iléeṣẹ́ tí ń wò ó nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ń bẹ̀bẹ̀ ni wọ́n ní ká má gbé ojú àwọn wípé àwọn ò mọ̀ wípé Yorùbá Nation sticker ni wọ́n ń parọ́ ni pé àwọn ò mọ̀ pé Yorùbá Nation sticker ni. So nídìí èyí ẹ wò ó, òun ni wọ́n exchange nọ́mbà pẹ̀lú ara àwọn ọ̀gá wa. Òun leléyìí, òun ni ẹ ti ń rí tó ń ṣe yìí. A sọ fún wọn pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó ní òun lẹ tí ń wò yìí. Irọ́, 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 irọ́. Wait, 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 wait. No, he is camera. Let us capture each other. Let's capture each other. Wait, wait. Yes, yes. It's good like that. We should capture each other. The way you see me, I'm seeing you too. You should capture me. This Yoruba nation, we are in our land. We are land. Ó ń capture ni, ó ń capture ni.
Let them capture. Let them capture. Ẹ̀sùn ẹ̀sùn sódò. Ọ̀yá máṣe ta ló gbé. Ọ̀yá ta máṣe ta ló gbé. Oya na ta ló gbé machine.
You are killing us.
We never kill anybody. No, now we never fight
No, no, irọ́ kò sí ọ̀sọ̀ ọ́ láì ló wà. Ẹ láì ló sì wà. Hey, Muba. Hey, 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 hey.
Hallelujah. Hallelujah.
Hey, bro, don't cover my camera. He's covering us. Look at him. Look at him. He's covering us. He's covering us. We will cover him. We will cover him. We will cover him.
Tell him.
It's okay, down, down, down.
I go show you now. If you
Irọ́ ni, irọ́ ni, irọ́ Yorùbá nation.
God will punish you. God will punish you. Hey, let's go, let's go, let's go.
Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ àbólórí burúkú ni ẹ́. Olùkọ́ ọmọ máa fọ́ fún yín. Ìgbà tá à ń ṣerú lábẹ́ yín ti tó.
God will punish you. Your mama go punish you. Ẹ̀yin mọ́wọ́ yìí, mọ́wọ́ yìí, mọ́wọ́ yìí, ẹ̀yin mọ́wọ́ yìí kò ní já.
Ṣe sùúrù. Ẹ gbórí lọlẹ̀, ẹ gbórí lọlẹ̀, ẹ sọ fún ọ̀tọ̀ fún kára kó gbórí lọlẹ̀. Bá a ṣe bẹ lórí burúkú ó máa bà ẹ́. No going back.
No going back. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Ìṣọ̀kan Oòduà TV, Iron Lady ọjà ọ̀dàn, òun ló wà lórí ọ̀kadà yìí. This is the Iron Lady of Òkè Ọ̀dàn, ọjà ọ̀dàn, Iron Lady ọjà ọ̀dàn rèé. Àwọn ò fọ́ o, wọ́n gba aṣọ Yorùbá Nation lọ́rùn ọmọ Yorùbá, wọ́n dẹ̀ ń ṣí síkà Yorùbá Nation nílẹ̀ Yorùbá tí ò ṣe pélé Haúsá la wà. Gbéra. Dúró dúró dúró, ẹ̀yà tó ń padà lọ bá wọn. Ẹ̀yà tó ń padà. Tó ń padà, tó ń padà.
Ẹ má dá wa lálẹ́ o.
Ìṣọ̀kan Oòduà TV. Ìlú ọjà ọ̀dàn láwa yìí, níbi tí àwọn ọmọ àwọn Haúsá, àwọn sójà location 9 tí wọ́n ti gba aṣọ sójà lọ́rùn ọmọ Yorùbá, tí wọ́n gba aṣọ Yorùbá Nation lọ́rùn ọmọ Yorùbá. A dẹ̀ lọ bẹ̀, ajẹ́ kán mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Gbogbo yín náà lẹ́rí pé wọ́n ń bẹ̀ wá ni. Àbẹ́ nìkankan jà, gbogbo ọ̀nà mọ̀ pé ọmọ Yorùbá kì í fa wàhálà, ṣùgbọ́n akọ ìwọ̀sí ni.
Olórí burúkú ni wọ́n. Àwọn òfò.
Ìṣọ̀kan Oòduà TV.
Àfọ̀ ojú tiwa ti lọ.
Àwọn ọjà ọ̀dàn wọn láwọn ò ṣẹrú mọ́, wọn láwọn ò gbowó lọ́wọ́ olóṣèlú mọ́.
Yoruba people no go fear, and we till our last breathing, we are not going to fear. Sunday Igboho Oòṣà, Owó Baba Dami, you go live long. Onitiri, you go live long. Akintoye, you go live long. Okiki the white lion. Koiki the white lion, you go live long. Omiyale, you go live long. As I dey, if I no come out for Yoruba Nation, you government, Tinubu, you go lead squad wey come kill me for my house, me and my wife. I will never, never in my life fear you guys. I fear.
Gómìnà ń pè mí.
Ogun go kill you people.
Wàhálà mọ́tò lásìkò tó tẹ̀ wọ́n àdúgbò.